Ayò ṣẹ́ẹ̀sì ní èdè Yorùbá, that is chess in Yoruba language. Eléyìí jẹ́ ìpele kan láti inú ìwé tí orúkọ rẹ̀ ń jẹ́ The Chess of Nature láti ọwọ́ Jáwolúsì Olúwaṣeun Solomon. This is a chapter of The Chess of Nature written by Jawolusi O.S. Ní ṣókí, ó jẹ́ ààyàn ògbufọ̀ bí a ṣe ń gbá ayò ajáfáfá tí a ń pè ní ṣẹ́ẹ̀sì yìí. Summarily, it's a Yoruba translated tutorial on how to play the smart game called chess. Láì fọ̀rọ̀gùn, ìṣe pàtàkì àkọsílẹ̀ yìí ni láti gbé ẹwà èdè Yorùbá lárugẹ àti láti jẹ́ kí àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire kọ́ bí a ṣe ń gbá ayò ṣẹ́ẹ̀sì ní èdè Yorùbá. To cut the long story short, the importance of these writings is to celebrate the beauty of the Yoruba language and to also serve as a leverage for Nigerian Southwesterners to learn chess in their indigenous Yoruba language.